Ìkan nínú àwọn officer tí mo sọ̀rọ̀ ń pa lánàá pé ó gbẹ̀mí mì ní along the process láti rescue àwọn èèyàn wa, bàbá ẹ̀ ti sọ̀rọ̀. Àwọn tán ní kì í ṣe ibi tí wọ́n ti rescue pé bẹ́ẹ̀ ló ti dolóògbé. Ẹ̀yin èèyàn súnmọ́ bí bó o gangan ni officer Lieutenant Isaac, bó o ló ṣe kú, màá yànnà náà ń bí ìfẹ́ yẹn èèyàn náà. Fọ́nrán kan náà ń jà káàkiri ìgboro. Ẹ̀yin èèyàn, ṣé ẹ lè gbàgbọ́ pé bá a ṣe pariwo tó, tínú tuwásì ti ń dùn wípé wọ́n release àwọn èèyàn wa lọ́yọ̀ọ́ yìí, wọ́n tún ti jí olùkọ́ míì, headmaster, wọ́n tún ti jí gbé o nípínlẹ̀ Ọ̀yọ́. The same thing. Àwọn eléyìí, wọn kàn tí ẹ̀jẹ̀ ó pẹ́, 30 million ni wọ́n ń béèrè lóní kíákíá, pé tó máa ti fáwọn 30 million pé àwọn ò fi lẹ̀. Now, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti confirm, wọ́n ní tòótọ́ ni wọ́n jí headmaster gbé. Níbo ni wọ́n ti jí bàbá yìí gbé? Bó ni wọ́n ṣe rí bàbá jí gbé? Ẹ̀yin èèyàn, màá gbé yín débẹ̀. Àwọn èèyàn wa tí wọ́n wá filẹ̀ lórí ire, ẹ̀yin èèyàn, ṣe lè gbàgbọ́ pé inú ń bí àwọn kan wípé àwọn ọmọléèwé yìí àtàwọn olùkọ́ wọ́n jàjàbọ́ lọ́wọ́ àwọn tó jí wọn gbé? Àlàyé ń bẹ ń bí o. Àlàyé operation yẹn, àwọn òtítọ́ míì tún ti ń fojú hàn, because bá a ṣe ń gbọ́dọ̀ kan ní wọ́n stage ẹ̀ ní ìyà ò jẹ wọ́n. Fọ́nrán kankan tiẹ̀ ń lọ káàkiri, kódà àwọn èèyàn ń gbé alàgbà tó ṣe fọ́nrán yẹn, wọ́n ní èpè gidi ni látàrí àwọn utterances kan àtàwọn ìbéèrè kan tálàgbà yẹn ń béèrè nínú fọ́nrán yẹn. Ṣùgbọ́n mi ní gbà wá lákòókò púpọ̀ lórí fọ́nrán yìí, ṣùgbọ́n àwọn òtítọ́ kan tó tún fojú wọn, ẹ mọ̀ pé mo sọ àwọn nǹkan kan fún yín náà tẹ́lẹ̀ wípé bí àwọn òtítọ́ kan bá ṣe ń fojú wọn tó ń unfold, máa gbìyànjú kí n máa gbé ẹ̀yin èèyàn wa, kí n máa gbé yín débẹ̀. Program yìí ṣe program tí ó pẹ́ ẹ, ọ̀rọ̀ tó ń lọ náà ni. Gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín káàkiri gbogbo kíbi tí ẹ ti ní orí ọ̀fẹ́ tẹ̀ ti ń rí wa wò. Ẹ lágbára Ọlọ́run, èmi àtẹ̀yìn àti àwa gbogbo wa, a ní kó sọ́wọ́ àwọn ẹni bíi láṣẹ Èdùmàrè. Láì wá fàkókò yín ṣòfò now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀, ìyẹn bàbá headmaster tí wọ́n tún jí gbé. Ṣé ẹ mọ̀ pọ́jọ́ Friday là ń yayọ̀ wípé Ọlọ́run ṣeun o, tí ròyìn yẹn jáde wípé wọ́n ti fa àwọn èèyàn wálẹ̀? Ọjọ́ Sátidé tó tẹ̀lé òun ni wọ́n tún jí bàbá kan gbé. Bàbá tá à ń sọ yìí, ẹni 60 ọdún ní, 60 years, ó dẹ̀ jẹ́ headmaster. Now, ibo nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? Bàbá yìí ni wọ́n sọ wípé ó jẹ́ olórí àwọn olùkọ́, ìyẹn headmaster, olórí iléèwé, ìyẹn Basic Nomadic Basic School, Igbójàyè, Bùdó Ààrẹ ní Tẹ̀síwájú Local Government nípínlẹ̀ Ọ̀yọ́. Bàbá yìí, kí ló ṣẹlẹ̀? Bóun ni wọ́n ṣe jí bàbá gbé? Wọ́n ní bàbá lọ sóko. Oko ni bàbá ti ń bọ̀ láàrin aago 5 sí aago 6 àrọ̀lẹ́. Lórí ọ̀kadà ni bàbá wà kó tó di wípé wọ́n ní àwọn ọ̀daràn ajínigbé yìí, bí wọ́n ṣe bòrá àgí bàbá nìyẹn, ni wọ́n mú bàbá wọgbó. Kódà wọ́n ní alẹ́ ọjọ́ yẹn ní nǹkan bí ọwọ́ aago 8 tí wọ́n jí eget. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ láàrin aago 5 sí aago 6, ó dẹ̀ ti di aago 8, ní nǹkan bí 8:20 ni àwọn family bàbá sọ wípé ìpè wọlé o, tó sì jẹ́ wípé àwọn ajínigbé ló pe àwọn wípé àwọn ti jí bàbá àwọn gbé, ṣùgbọ́n káwọn tó lè fi bàbá yẹn lẹ̀, 30 million làwọn ó gbà. Ṣùgbọ́n gbà tó di àárọ̀ ọjọ́ kejì, ìyẹn ọjọ́ Sunday, ní gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò, Àmọ̀tẹ́kùn, local hunter làwọn náà bá ṣe kíni ni wọ́n pa kétí mọ́ra, ni wọ́n wọnú igbó lọ pé kákàntì ẹ̀wọ̀ bàbá ìbóyá rí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n rí ibi tí wọ́n ju ọ̀kadà bàbá sí, ṣùgbọ́n wọn ò rí bàbá. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ó ti fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn tí ń gbé gbogbo ìgbésẹ̀ báyìí láti rescue bàbá. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn aráàlú, a gbọ́dọ̀ wà very very careful. Àìtí ìṣẹ́gun àwọn èèyàn wọ̀nyí tán o, wọ́n sì kúnnú gbó. Bàbá yìí rè 60 years, àgbàlagbà ní bàbá. Ṣùgbọ́n àdúrà wa báyìí ni wípé kọ́lọ́n kó bá wa dóòlà bàbá. Kódà ẹni tó jẹ́ ọmọ bàbá, orúkọ àmọ́ jẹ́ Abíọ́lá Ọ̀wọ́adé. Orúkọ bàbá tí wọ́n sì jí gbé gangan, orúkọ bàbá yẹn ni Kọ́láwọlé Matthew Ọ̀wọ́adé. Ọmọ bàbá ló wá ló sọ̀rọ̀ tó ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ ṣe jẹ́, báwọn ṣe gba ìpè. Kódà ó ti ń bẹ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọmọ ológun, àwọn DSS, àwọn NIA pé kí.
Wọ́n jọ kí wọ́n tètè bá wọn dìde sọ̀rọ̀ yìí o kó tó pẹ́ jù. Now, àdúrà wa ni pé kọ́lọ́n jẹ́ kí wọ́n rí bàbá gbà láyọ̀ àtàlàáfíà. Now, ìyẹn yìí kan. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé controversy tó lágbára ṣì ń lọ nígboro ayé. Kódà fọ́nrán kan ń lọ báyìí tálàgbà kan ṣe, ṣùgbọ́n mi ò ní dárúkọ èèyàn. Ó ṣeé ṣe kẹ́yìn náà ti come across fọ́nrán yẹn níbi tálàgbà yẹn ti ń sọ wípé bí wọ́n ṣe gba àwọn èèyàn wálẹ̀, pé ó kàn dàbí wípé àdéhùn ti wà láàrin àwọn tó jí wọn gbé, pé tó bá ti di pé ẹ fẹ́ rí wọn o, pé wọ́n fẹ́ dẹ́rù báráàlú, wọn kó wọn jáde. Tó bá tó ti wá yá, tó ti ṣe kíní, wọ́n tún kó wọn wọlé padà, pé tẹ́ ẹ bá wo gbogbo wọn pé bọ́n ṣe rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó ti bẹ́yìn yọ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fìbínú sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ṣẹ́rí tó wá dùn mí jù lórí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá wo n tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ bá gbọ́ comment, oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ẹ máa rí wípé inú àwọn èèyàn kan ò dùn bí wọ́n ṣe gba àwọn èèyàn wa yìí lẹ̀ o. Now, iléeṣẹ́ ológun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kíní yìí ò rújú rárá. Tẹ́ ẹ bá ka press release wọn tí wọ́n fi síta lórí bí àwọn ṣe ṣiṣẹ́ táwọn rí àwọn èèyàn wọ̀nyí rescue, wọ́n jẹ́ kó yé wa. Wọ́n ní intelligence driven operation làwọn ṣe. Mo dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo ẹbí, ìyàwó, àwọn ọmọ àwọn èèyàn wọ̀nyí ni wọ́n kó. Tẹ́ bá dẹ̀ wo statement táwọn ọmọ ológun release, wọ́n ní they were released unconditionally. Wọ́n láwọn rescue wọn according to the statement. Ẹ lọ sórí ẹ̀rọ ayélujára àwọn ọmọ ológun, ó wà ń bẹ̀ gbàgàdàgbàgàdà. Now, àwọn àlàyé tuntun míì tó tún wá jáde lórí ọ̀rọ̀ yìí òun ni wípé wọ́n ní bó ṣe di wípé fọ́nrán ibi tí àwọn lọ́gàálọ́gàá àjọ DSS tí wọ́n ti ń fọ̀rọ̀ wá àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn ẹbí àwọn tó kó àwọn èèyàn wa lọ́yọ̀ọ́ yìí, tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nílùú Àbújá, interrogation, wọ́n ní fọ́nrán yẹn làwọn ikọ̀ ajínigbé tó gbé àwọn people yìí òun ni wọ́n rí pé ibi tí ọwọ́ wọn ti jábọ́ gangan nìyẹn. I've said something similar but not like this. Fọ́nrán ni wọ́n rí lọ, wọ́n fi jábọ́. Kódà ńgbà tó tó stage kan, wọ́n láwọn people yìí wọ́n probe. Ẹ má gbàgbé pé there is a communication channel tó ti wà created between government àtàwọn tó jí wọn gbé yìí. Ẹ má gbàgbé pé negotiation lọ tẹ́lẹ̀. Now, ìgbà tó ti wá di pé wọ́n ti kó ìyàwó kú ọmọ yìí, wọ́n ní kódà àwọn ẹranko yìí gangan ló wá di pé wọ́n ń pè ìjọba lemọ́lemọ́. Ibi tíjọba ti mọ̀ wípé ọwọ́ ti tẹ̀ wọ́n nìyẹn. Wọ́n ní wọ́n wá propose fúnjọba wípé káwọn ó ṣe exchange, kí wọ́n fi ìyàwó àtàwọn ọmọ àwọn lẹ̀, káwọn náà ó release àwọn èèyàn wọn yẹn. Wọ́n ní ṣùgbọ́n ìjọba sọ pé no, àwọn ò fẹ́, àwọn ò gbà, pé the only thing tí àwọn fẹ́ ni wípé wọ́n fi àwọn èèyàn wa lẹ̀, àwọn olùkọ́ wa àtàwọn ọmọ wa, káwọn náà dẹ̀ yọ̀ǹda ara wọn. Tí wọ́n bá ti yọ̀ǹda ara wọn, kò sọ̀rọ̀ mọ́, pé bí bẹ́ẹ̀ kọ́, tí wọn ò bá yọ̀ǹda ara wọn, yóò padà dìjà táwọn ó dojú ìbọn kọra wọn. Now, pẹ̀lú another new findings, another new report tó ń jáde ọjọ́ Thursday tó kọjá, ẹ má gbàgbé pé Friday ni wọ́n rescue àwọn èèyàn wọ̀nyí tí wọ́n release wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọmọ ológun, released unconditionally. Now, wọ́n ní alẹ́ Thursday ní signal wà, ní order wá látàbújá wípé Pẹ̀lú intelligence tó kàn wọ́n lọ́wọ́, wọ́n ti rí wípé àwọn èèyàn wọ̀nyí níbi. Ẹ má gbàgbé pé oríṣiríṣi gadget gbogbo ẹ̀ ni wọ́n lò. Ẹ̀yin tẹ́ bá ti rí fídíò tí iléeṣẹ́ ológun tí wọ́n release, ẹ máa rí wípé the way tí wọ́n ṣe carry out operation eléyìí, mo fẹ́ sọ pé mi ò tí ì rí bọ́n ṣe, mi ò rírú ẹ̀ rí. Eléyìí yàtọ̀. Now, bí wọ́n sọ pé intelligence ṣe kàn wọ́n lọ́wọ́, kàn àwọn ẹlẹ́ṣọ́ ààbò lọ́wọ́, wọ́n rí pé wọn ò lo àwọn èèyàn wọ̀nyí as a shield mọ́. Ẹ má gbàgbé pé tẹ́lẹ̀ wọ́n fi ń dáàbò bo ara wọn, òun ni ò jẹ́ kí operation yìí lè yá. Oríṣiríṣi propose ló jẹ́ pé láàrin àwọn ọmọ ológun gan ló ti kọ́kọ́ wáyé. Àwọn àjọ DSS náà, wọ́n ní wọ́n ti kọ́kọ́ propose fún wọn pé kí wọ́n lọ strike àwọn people yìí, ṣùgbọ́n ní ẹ jẹ́ calm down, kó tó wá di pé àwọn another method míì ni wọ́n padà lò. Wọ́n ní bí signal ṣe jáde tí wọ́n fún wọn ní order lálẹ́ Thursday, làwọn ọmọ ológun ni wọ́n ṣe kíni, ni wọ́n gbéra. Ẹ má gbàgbé pé wọ́n ti surround gbogbo ibi tí wọ́n wà. Oúnjẹ ò ráyè wọlé sọ́dọ̀ wọn mọ́. Supply àwọn nǹkan ìjà ológun oríṣiríṣi kò ráyè wọlé sọ́dọ̀ wọn mọ́. Wọ́n ti wà decimated. Morale àwọn ti kú because ìyàwó àtàwọn ọmọ àtàwọn ẹbí wọn, wọ́n ti wà lọ́wọ́ ìjọba. Now, pẹ̀lú fact tá a gbọ́, wọ́n ní wípé wọ́n fi àwọn èèyàn wálẹ̀, and according to report tó jáde, wọ́n arrest àwọn èèyàn mẹ́jọ. Wọ́n arrest àwọn èèyàn mẹ́jọ. Now, ẹ̀yin ẹ wo kan nínú àwọn ọmọ ológun yìí, because ara àwọn controversy tó ń surround the rescue operation lélẹ́yìí o. Ẹ̀yin ẹ wo picture ọmọ ológun yìí. Mo sọ̀rọ̀ ẹ̀ lánàá, Lieutenant Efe Isaac. Wọ́n lò ní ó lead the operation, òun ló síwájú. Now, report tó wá ń jáde ni wípé méjì ni lórí bí alàgbà yẹn ṣe bó ṣe dolóògbé. Àwọn kan ní ó tẹ nǹkan abúgbàmù. Report méjì tó jáde nìyẹn pé ó tẹ̀ mọ́lẹ̀. Àwọn kan ní mọ́tò, inú mọ́tò tó wà, mọ́tò yẹn ló rọ́ lu àwọn nǹkan táwọn ẹranko yìí ti ṣe kíni, tí wọ́n ti kẹ́ sílẹ̀. Nínú méjèèjì kan ṣáàjò tọ́. Tẹ́ bá ti ń rí rumour ńbì kan, tẹ́ ń rí rumour, tẹ́ ń rí rumour, òótọ́ wà ńbẹ̀. In any rumour there is element of truth. Bó ṣe jẹ́ nìyẹn. Now, gbogbo ẹjọ́ controversy tó wá wà ń tà ń sìn ní òye mi. Ẹ̀yin ẹ̀ wò ń sìn, ẹ wo officer tí mò ń sọ yìí tí wọ́n lò ló lead the operation. Yes, ẹ wo officer yẹn báyìí. Now, officer yìí ń sìn, bàbá ẹ̀, àwọn family wọn ti sọ̀rọ̀. Kódà bàbá ṣàlàyé wípé ọmọ àwọn ṣẹ̀ṣẹ̀ ti training dé ní Jájì ni, wípé ní nǹkan bí ọwọ́ aago 3, aago 3 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún un wípé òun ló máa lead the operation. That's àwọn new fact míì tó ń jáde. Now, ẹ wá máa gbọ́, bàbá alàgbà yẹn ló ń sọ̀rọ̀ yìí bí sí o. Now, ẹ kàn tẹ́ ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan díẹ̀díẹ̀ fún yín lórí ọ̀rọ̀ tí bàbá ọmọ ológun tó dolóògbé sọ, Mr Isaac Alabura, ọmọ Yola. Yola ni bàbá yẹn wà, ọmọ ìpínlẹ̀ Adamawa ni wọ́n. Father of late Felix Adame Isaac, the 28 years old Nigerian Army officer who died during an operation to rescue abducted teachers and people in Oyo State, said his family is yet to recover from the painful loss. Now, the young officer was kpai while leading troops during the rescue operation that secured victim freedom on July 10. Now, ẹ má gbàgbé pé operation ti ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo time tí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ ológun wà nù gbó ni. Now, bàbá yẹn wá pèdè kan, ẹ jẹ́ kí n sún síwájú because mi ì fẹ́ gbà yín lákòókò. Bàbá yẹn wá sọ, ó ní his death is deeply painful. He had just returned from training at the Nigeria Defence Academy in Jaji, Kaduna, and he was preparing to report to Sokoto for another assignment. Around 3 p.m., he was instead directed to lead the rescue operation in Oyo. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? 3 p.m. ó ní ni wọ́n pè é pé ó yá, Ọ̀yọ́ yá, òun ló máa lead the operation tí wọ́n fi gba àwọn olùkọ́ àtàwọn ọmọ wa. Now, nítorí wá tó wá fa controversy, agbàdúà, apariwo pariwo pé kọ́lọ̀ ń jẹ́ ká ara àwọn èèyàn wa gbà, a tún wá rí wọn gbà tá làwọn èèyàn míì wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tutù kùtù síta. Now, ṣé ẹ fẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ ó wálé ni? Ṣé ẹ fẹ́ kí àwọn tíṣà yẹn, àwọn ìyá yẹn, ẹ fẹ́ kí wọ́n padà rí family wọn ni?
Àbí ẹ má bínú, ẹ̀yin èèyàn o. Ẹ free, ẹ fi èrò ọkàn yẹn. Ẹ mọ̀ pé ilé ayé rẹ̀ bí ìlú gangan ni, bí mo ti máa ń sọ, yóò kọjú sẹ́lómi, yóò kọ̀yìn sẹ́lómi. Bí life ṣe rí nìyẹn. Eléyìí kò yẹ kó fa controversy. N tá a fẹ́, n tá a béèrè lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run ṣe, whether we like it or not. Bóyá wọ́n san ṣe rí operation dẹ̀ rí, wọn ò san ransom. Mo fẹ́ lè sọ pé the first time tí wọn ò san ransom, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. No ransom was paid. Ẹ gbé research yín lọ sẹ́ni wíyẹ, wọ́n san kọ́bọ̀ fáwọn ẹranko yìí. Ṣùgbọ́n ṣẹ́rí, ẹ jẹ́ á ní sùúrù. Èmi ti sọ fún yín, tó bá yá, àwọn òtítọ́ kan máa máa unfold. Now, a ti rí wọn pọ́n máwọn èèyàn mẹ́fà kan tó ń jẹ́ informant in the first place. Now, ní tó wá ń jọ mí lójú ni pé ṣé àwọn èèyàn expect wípé àwọn tí wọ́n mú nínú àwọn ẹranko yìí, ṣé kán sáré àbí kán show picture bí wọ́n ṣe pa àwọn èèyàn àbí ibi tí wọ́n ti jà? So la expect fídíò tí wọ́n lè release, tí wọ́n rò wípé ok, àwọn aráàlú kí wọ́n rélé yìí, wọ́n ti release, àti rí, àti rí. Now, ṣé a fẹ́ kí wọ́n fi ojú àwọn tí wọ́n arrest kí wọ́n fi hàn wá ni? Àwọn ọmọ ológun náà mọ the reason why tí wọ́n ṣe show fídíò wọn, tí wọ́n ṣe fi hàn wá. Ẹ má gbàgbé pé àwọn tí wọ́n mú yìí, wọ́n sì máa lò wọ́n, wọ́n sì nílò wọn in many way. Wọ́n sì máa pè wọ́n jókòó tí wọ́n interview wọn. Wọ́n sì need àti gather some intelligence from these people tí wọ́n arrest, because àwọn nìkan kọ́ náà ń dá ṣiṣẹ́. Wọ́n sì máa lo àwọn èèyàn wọ̀nyí láti arrest ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí. Now, ìgbà tó má ti wá gbé wọn jáde, so safe mọ́? Ẹ má gbàgbé pé àwọn ológun náà, ojoojúmọ́ ni wọ́n ń gbọ́n sí gbogbo àwọn experience tí wọ́n ti ní sẹ́yìn. Ẹ tún lè gbà wèrè èèyàn ni ó ṣàṣìṣe lálàkọ̀kọ́, ní ó ṣe lẹ́lẹ́kejì, ni ó tún ṣe the same mistake yẹn lẹ́lẹ́kẹta. Now, ẹ jẹ́ àfarabalẹ̀. Èmi mọ̀ pé as time goes on, fact máa máa wá. If àwọn ọmọ Yorùbá tó padà gbàbọ̀dé láàrin wọn, wọn á padà rí wọn tó bá yá. Kò sọgbọ́n tá fẹ́ dá sí. Á mọ gbogbo wọn, á mọ̀ wọn. Ẹ jẹ́ àfarabalẹ̀. Ìyá ayọ̀ sì ni ẹja máa yọ̀. Ṣùgbọ́n bàbá tí wọ́n jí gbé náà báyìí ní tẹ̀síwájú, kán tètè bá kára mọ́ o. Ẹ̀yin èèyàn, eléyìí ẹja fi rán gómìnà ìpínlẹ̀ Kwara létí o. Àwọn 176 táwọn lukere wà, àbí kí ni wọ́n ń pè wọ́n, tí wọ́n kó nípínlẹ̀ Kwara ní Kẹ̀yàmà, wọ́n sì wà ní ibi tí wọ́n wà o. Ẹ má gbàgbé pọ́n náà ti kọ́ wọn ń kéwú o, wọ́n ti ṣe graduation o. Gómìnà Kwara, ẹ̀yin náà ẹ sapá o, ẹ so mọ́jọba àpapọ̀ lẹ́sẹ̀ o, torí mo ti rí oríṣiríṣi ìròyìn tó ti ń jáde náà sìn. Àwọn kíní kan consultative forum lókè ọ̀yà lọ́hùn, wọ́n ti ní tactics tí ààrẹ Tinubu tí wọ́n wá lò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n wá lò níbẹ̀ yẹn náà. I was laughing. Kí dẹ̀ ló fà tí mo fi ń laugh ni wípé ṣé báwa ṣe pariwo tó ní South West ń bì now, gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ọjọ́ wo lẹ rí wọn tí wọ́n jáde síta lókè ọ̀yà lóhùn, tí wọ́n bá kó àwọn èèyàn jáde, tí wọ́n ń protest lórí ẹ̀? Ọjọ́ wo lẹ rí irú ẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Ó ti di normal thing, kò jọjú mọ́. Even one of the reason why táwọn ẹranko yẹn tí wọ́n fi wá sí South West ń bí nìyẹn, tó rán mọ̀ wípé yóò ká wà lára. Gbogbo àwọn àgbààgbà tí wọ́n máa ń sọ pé kí wọ́n á lo tactics lọ́nà nídìí, pressure wo ni wọ́n mount léjọba lórí tírú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀ lọ́dọ̀ wọn? Ṣùgbọ́n níbi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ká wà lára, àwa value life, a value life. Recent ariwo yẹn fi ń lọ nìyẹn. Àwọn tíṣà jáde, àwọn Very Dark Man, gbogbo àwọn ọ̀dọ́, everybody ń protest wípé eléyìí gan ò jẹ́ kọ́kàn ìjọba balẹ̀. Ṣùgbọ́n lókè ọ̀yà tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ṣé wọ́n mount any pressure léjọba lórí? Àwọn ti sọ di normal thing, they don't see it as a big deal. But lọ́dọ̀ tí wọ́n bí is a big deal. Eléyìí gangan ló fún ìjọba ní pressure tó fi jẹ́ pé wọn ò l'option ju wípé gbogbo tó bá máa ná wọn, gbogbo tó bá máa gbà, wọ́n gbọ́dọ̀ lò láti rescue wọn. Òun ló jẹ́ kí eléyìí ṣe é ṣe. Ìjọba Kwara, ẹ tètè lọ ṣe tọ̀hún yẹn náà o. Ẹ̀yin èèyàn, àwọn eléyìí ni mo ní kí n fi sáré hàn ẹ̀yin èèyàn kó lè yé wa, torí gbogbo controversy tá a wá wáde, tá a wá ń pariwo lé lórí, èmi ò rò pé yẹn necessary. I don't think it is necessary. N tá ń gbàdúrà fún kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run ti jẹ́ kí wọ́n ráwọn èèyàn wa ṣe bọ́ pẹ̀lú ẹ̀ ká máa dú. Àwa fẹ́ àti wá fẹ́ sọ di politics, a fẹ́ politicize gbogbo ẹ̀. Why now? Ṣẹ́mi àwọn ọmọ ọlọ́mọ ló yẹ ká fi máa ṣe politics ni? No. Ọlọ́run ti ṣe àti rescue wọn. Bó ṣe jẹ́ ní ẹ̀yìn èèyàn, eléyìí ni mo ní kí n kásáré clarify káwọn èèyàn dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Bàbá tún ráwọn nǹkan míì, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn yẹn wa. Ẹ ṣeun tí ẹ̀ ń wò wá.